Rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe.
Má ṣe rí talent rẹ mọ́lẹ̀, arákùnrin.
Yes o.
Má rí talent rẹ mọ́lẹ̀, arábìnrin.
At all.
Torí Olúwa ó béèrè lọ́wọ́ ẹ ohun tó fi ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o, ètò wa, ètò yìí ni My Talent My Gift. A tún ti dé, a tún ti balẹ̀ bí ọ̀wàrà òjò. Ó kọjá be careful, ó ṣá prapra, ó ṣá poroporoporoporopopo.
Ó ṣe wà
Yes, a ti bẹ̀rẹ̀. Ẹ tún lálejò wa lónìí o, ID Noble ni wọ́n ti wà lórí ètò. Yẹ́sìkẹ́, mo wà pé èèyàn ti ń wọlé lọ́tún lọ́sì.
Lẹ́sẹ̀.
Talent ẹ, talent mi, talent gbogbo wa. Iṣẹ́ wo ló ń ṣe? Orin ló ń kọ ni, dùrù ló ń lù ni, fèrè ló ń fọ́n ni, ewì ló lè ké ni, makeup ló lè ṣe ni, ijó ló lè jó ni, máa bọ̀ ń bí.
Yes, o.
Bóyá o ní nǹkan táwọn tún lè ṣe nǹkan táwọn èèyàn mọ̀ pé ó lè ṣe tó yẹ pé talent ẹ, máa bọ̀. A ti bẹ̀rẹ̀ lórí ètò lónìí. ID Noble, bóòlù ni ó ti rí?
Yóò dáa.
Lọ́kọjá be careful.
Yóò láyé.
Let's go on sọ́hún.
Yes o. Ọba ẹlẹ́yin ju àánú. Ọba tó fẹ́ mi ní tálẹ́ǹtì ayọ̀, ó máa ṣe é. Amẹ́ríkà ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́. Nílé iṣẹ́ Dayọ̀ Agboola rédíò and tẹlifíṣàn. Ibẹ̀ la gbé wà tá a gbé ń dá gànjọ́gànjọ́. Àánú Ọlọ́run kó máa bẹ́ mi gbé. Ohun rere ni láti máa yan Ọlọ́run. Ọba òrí mi ṣe yìí, ọba ẹlẹ́yin ju àánú. Kábíyèsí o, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, ọba mímọ́. Asọ̀rọ̀dayọ̀, àwímátàsé, àwa kò lè ṣàìṣọpẹ́. Àwa kò lè ṣàìṣọpẹ́. Kò rẹ́ tí Jésù ṣe fà wá. Àwa kò lè ṣàìṣọpẹ́. Onídòwú ti dé, àforíkọ́mú lédè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó fẹ́ mi ní tálẹ́ǹtì ayọ̀. Ẹ jẹ́ ká fínú dídùn ní Olúwa olóore, àánú rẹ̀ yóò wá títí lódodo dájúdájú. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ Jésù yìí o. Mo gbé ọ̀gá, bàbá ẹ ṣé. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, mo gbé Ẹ̀dá ṣẹ̀dá, mo gbé ọ̀gá, mo gbé. Ẹ bá mi yìn Jésù, ẹ bá mi Olúwa ga. Ẹ bá mi yìn Jésù, ẹ bá mi Olúwa ga. Ìyanu lóhun tólúwa ṣe láyé mi o, mo dúpẹ́. Jésù gbà mí là ògo yege, ẹ bá mi Olúwa ga. Ilé-iṣẹ́ Dayọ̀ Agboola rédíò and TV l'Amẹ́ríkà ni mo wà yìí tí mo gbé ń gbólúwa ga. Màá lẹ̀bùn mi fọ́lọ́hun ọba tó fún mi ní tálẹ́ǹtì ẹyọ, ó ṣé bàbá. Gbá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Gbá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Ọlọ́run tó lògo, máa gbogbo rẹ lọ, ìwọ ló ní o. Gba ògo, Ọlọ́run tó lògo, máa gbogbo rẹ lọ, ìwọ ló ní o bàbá. Ẹ wá wò, ẹ wá wò. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò ohun tí Jésù ṣe. Ẹ wá wò ohun tí Jésù ṣe. Irọ́ lèṣù ń pa, kò lè lágbára lórí ayé wa. Irọ́ ni Sátánì ń pa, kò lè lágbára lórí iṣẹ́ wa. Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwájú aṣẹ́gun lọ. Nítorí o, Olúwa mi ṣeun. Nítorí o, Olúwa mi ṣeun. Ènìyàn ìbá máa yìn orúkọ rẹ̀. Wá dá mi lọ́lá. Wá dá mi lọ́lá. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde o. Wá dá mi lọ́lá. Wá dá mi lọ́lá. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde o. Èmi yóò máa gbé Olúwa ga, toró ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ léyìí. A ò ní ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò Mo gba Jésù lọ́ba. Nígbà tí mo gba Jésù lọ́ba. Nígbà tí mo gba Jésù lọ́ba. Ìmọ́lẹ̀ rẹ̀ tàn yí mi ká. Nígbà tí mo gba Jésù lọ́ba. Nígbà tí mo gba Jésù lọ́ba. Nígbà tí mo gba Jésù lọ́ba. Ìmọ́lẹ̀ rẹ̀ tàn yí mi ká. Ó yẹ kó máa yọ̀ kó máa jó. Ìràwọ̀ wa ṣì máa tàn sí. Ìràwọ̀ wa ṣì máa tàn ó. Àwa ò máa yọ̀. Jésù ti sọ fún wa pé ìràwọ̀ wa ṣì máa tàn sí. Ọlọ́run ayọ̀ mo dúpẹ́. Ọlọ́run ayọ̀ mo ṣé o. Ọlọ́run ayọ̀ mo ṣé o. Ọlọ́run ayọ̀ mo ṣé o. Ayọ̀mídé, ayọ̀ mi bẹ̀rẹ̀, Olúmẹ́sáyà wá ò wá fẹ́ mi láyọ̀. Nínú ìjọ tí mi wà kí n lè kórè délé. Ayọ̀mídé, ayọ̀ mi bẹ̀rẹ̀, Olúmẹ́sáyà wá ò wá fẹ́ mi láyọ̀. Nínú ìjọ tí mo wà kí n lè kórè délé. Èló ni mo san fọ́ba ògo? Èló ní dọ́là tó gbà? Èló ni mo san fọ́ba ògo? Fóore rẹ̀ lórí mi. Èló, èló, èló ni mo san? Èló, èló, èló ni mo san? Èló ni mo san fọ́ba ògo? Fóore rẹ̀ lórí mi. Ó dára o, ó dára o, ìfẹ́ dára. Ó dára o, ó dára o, ìfẹ́ dára. Elédùmarè ló wí pé ìfẹ́ dára. Ó dára o, ká ló fẹ́ o nínú ilé. Ó dára o, ká ló fẹ́ o lẹ́nu iṣẹ́. Elédùmarè ló wí pé ìfẹ́ dára. Ó dára o, ó dára o, ìfẹ́ dára. Elédùmarè ló wí pé ìfẹ́ dára. Àti kọ́ nípa tiẹ̀, búburú kan ò mà ní ṣubú lù ẹ́. Àti kọ́ nípa tirẹ̀, búburú kan ò mà ní ṣubú lù ẹ́. Àti kọ́, àti kọ́ nípa tèmi o, búburú kan ò mà ní ṣubú lù mí. Àti kọ́ nípa tèmi, búburú kan ò mà ní ṣubú lù mí. Bóyá sáré wá o, wá wọkọ̀.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ ṣe Jésù lọ́ba, òun lọ́lọ́run èmi, ọba tó wá kú fún wa, ó jìyà nítorí wa, adéládé ẹ̀gún, àtúntò ẹnu rírùn sí lára, ó faradà rora ńlá nítorí ìgbàlà rẹ, nítorí ìgbàlà mi, ọba àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Aṣọ dídára lọ́lọ́run mi, táyé mi dọ̀tun o, Èdùmàrè. Aṣọ dídára lọ́lọ́run mi, táyé mi dọ̀tun o, Èdùmàrè. Aṣọ dídẹni ńlá lọ́lọ́run mi, táyé mi dọ̀tun o, Èdùmàrè. Aṣọ dídára lọ́lọ́run mi, táyé mi dọ̀tun o, Èdùmàrè. Mo nílé iṣẹ́ Dayọ̀ Agboola lèmi wáyé o, l'Amẹ́ríkà tí mo ti ń gbóhùn sáfẹ́fẹ́. Aṣọ dídá láàyè lọ́lọ́run mi, táyé mi dọ̀tun o, Èdùmàrè. Jésù yé mo yé, Jésù yé mo yé. Jésù yé mo yé, Jésù yé mo yé, Jésù yé mo yé. Ọba tó ń gbani lọ́wọ́ ewu, Jésù yé mo yé. Àpáta tó ṣayé ró, oyè, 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 oyè. Wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde o. Wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde o. Àpáta tó ṣàyẹ̀rọ, mojúbà rẹ o. Ẹlẹ́bùrú ìkẹ́, mojúbà rẹ o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ ó fẹ́ mi o. Ènìyàn ìbá máa yin Ọlọ́run fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Chineke na ndewo, Chineke na ndewo, imela. Chineke na ndewo, Chineke na ndewo, imela. Chineke na ndewo, Chineke na ndewo, imela. Chineke na ndewo. Chineke na ndewo, imela. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ orí ètò bàbá wa Apostle Aládékọ́ba.
Anthony Aládékọ́ba nílùú Baltimore, Ajíbọ́lá ń sọ̀rọ̀ tó ń gbọ́. Let the fire fall. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ní. Láti Friday títí dé Sunday. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ jẹ̀rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o. Ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ jẹ̀rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o. Ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Àní yóò bá ọ ṣe o, yóò bá ọ ṣe o. Ọba tó bá Hánà ṣe tirẹ̀ yóò bá ọ ṣe o. Yóò bá ọ ṣe o, ọkàn rẹ̀ á balẹ̀. Àní yóò bá ọ ṣe o, ọkàn rẹ̀ á balẹ̀. Ọba tó bá ṣe ìránṣẹ́ tiẹ̀ yóò bá ọ ṣe o. Only Jesus can save. Only Jesus can save. Hallelujah. Only Jesus can save. Only Jesus can heal. Hallelujah. Wá dá mi lọ́lá, wá táyé mi ṣe, kémi lè yìn ọ́, Jésù. Wá dá mi lọ́lá, wá táyé mi ṣe, kémi lè yìn ọ́, Jésù. Ẹ bá mi pé Jésù yìí o, Jésù, Jésù o, Jésù, Jésù yìí o, bàbá o, Jésù o. Wá dá mi lọ́lá, wá táyé mi ṣe, kémi lè yìn ọ́, Jésù. Wá dá wa lọ́lá, wá táyé wa ṣe, káwa lè yìn ọ́, Jésù.
Bìkíáfù. Ìgbà mélòó ni 30 minutes fi ń pé? 30 ìṣẹ́jú láti lò wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn. Ẹ rí pé sí chọ́ọ̀chì ni bàbá wa lọ lónìí. Ẹ má gbàgbé o pé láti Wednesday àbí láti Friday ní next week, let the fire fall, Apostle Dr.
Anthony.
Anthony Aládékọ́ba ní Christ Throne Ministry. Ó wà ní 2505 Windsor Mill lọ Baltimore Drive ní Windsor Mill ní Baltimore, níbẹ̀ náà wà. Program yìí bẹ̀rẹ̀ láti Friday, Saturday, Sunday. Ẹ mọ̀ṣáláì wá o. Bàbá wa Dínlógún ni wọ́n ti ń dá wa lára yá láti àárọ̀. Ẹ mọ̀ fóònù kọjá àbìkí àfò kọjá abẹ́ ó ṣá prapraprapra.
Yes, o.
Ó lànà bọ̀gì. Ǹjẹ́ títí di Monday tá a tún máa pàdé, tá a tún máa gbé ẹlòmíì wá sórí ètò My Gift, ẹ̀bùn mi. Mo fà yín lé bàbá wa ID Noble lọ́wọ́, bàbá nìyẹn. Kó máa lọ bẹ́ẹ̀.
Ilé iṣẹ́ Dayọ̀ Agboola Radio and TV l'Amẹ́ríkà ní gbogbo gbóhùn sáfẹ́fẹ́.